Olúwa lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti àṣeyọrí tó fi fún wa nínú iléeṣẹ́ ìránṣẹ́ Agbára Àdúrà. Mo sọ lọ́sẹ̀ tó kọjá nínú àkòrí àdúrà tí mo pe àkòrí ẹ̀ ní ẹ̀wọ̀n ológo. Mo ní àwọn ẹ̀wọ̀n kan wà tó jẹ́ wípé àwọn àṣeyọrí kan wà tó jẹ́ wípé wọ́n ní ògo lọ́wọ́. Lẹ́yìn àdúrà yìí, àwọn ọmọ tó fọkàn sí nínú àdúrà náà, wọ́n ní ẹ̀rí. Mo ti gbà pé láti orílẹ̀-èdè Ghana, Kútọ́nù, orílẹ̀-èdè Sierra Leone. Kódà wọ́n pè mí láti ìlú Ìlọrin, wọ́n pè mí láti ìlú Èkó, arákùnrin kan pè mí láti ìlú Ilé Ifẹ̀. Òun lè rí ẹ lágbára sí mi jù, arákùnrin John Olúwatúnmiṣe. Ó pè mí, ó sunkún pé, "Bàbá, àdúrà mi ti gbà." Mo ní, "Níbo ló wà báyìí?" Ó lóun ti ń wọ́ọ̀kì báyìí, ó ló ti ń jọra wọn. Ògo fọlọ́run lókè ọ̀run. Ṣèbí ẹni tí Ọlọ́run pè lọ́lọ́run yàn, ẹni tí Ọlọ́run yàn, òun náà ló ṣe lógo. Gbọ́, tí o bá tún fi àdúrà ṣeré lónìí, ẹ̀bi rẹ ni, torí ọ̀pọ̀lọpọ̀ ti ní ẹ̀rí báyìí, wọ́n ti lọ síwájú rẹ̀. Àkókò nìyí fún ọ láti di ara rẹ lámùrè nínú àdúrà táwọn ọmọ gbà lónìí. Àkórí àdúrà tòní ni: níbo ni ògo mi wà? Níbo lẹ fògo mi sí o, ènìyàn o? Níbo ni ògo mi wà? Where is my glory? Gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ògo láti rí bọ́ mi. Mo wà nílùú Kútọ́nù ní ọ̀sẹ̀ 4 sẹ́yìn nínú ìsọjí ìta gbangba kan. A dẹ̀ rí ògo arákùnrin kan sínú igbá. Fún 17 years, arákùnrin yìí ó ń taṣọ, síbẹ̀ kò rówó mú délé. Gbọ́, ìwọ náà lè wà nírú condition bẹ́ẹ̀ yẹn. Níbo la fi ògo rẹ sí? Ó gba àdúrà. Ògo Jábẹ́sì fẹ́ dàrú, ó bá ké pe Ọlọ́run. Irú àdúrà tí Jábẹ́sì gbà ló gbà lónìí. Jákọ́bù ní wọn ò ní jẹ́ kó lọ àfi tó bá fi ògo mi fún mi. Ó ní, "Olúwa o, ògo mi dà? Olúwa o, bá ń gbógo mi. Olúwa o, bá ń gbógo mi. Ògo mi táyé ti rì bọ́ mi." Ọ̀pọ̀lọpọ̀ ògo ẹ wọ́n ti waste ẹ̀, as in, no understand. Ọwọ́ tó gbọ́ ẹlòmíì bá lọ, tàrífù tó gbọ́ ẹ bá lọ kéré jọjọ. Bí kankan dédé gẹrun ẹni bá bẹ́ salon kán dẹ̀ mú bẹ́ yẹn, so cheap. Ògo ẹlòmíì bí kan fáńkì kan nù ẹ lórí kán dẹ̀ kó lọ. Ògo ẹlòmíì kó kàn lálàá kí wọ́n fọ́ọ̀nù ẹ lójú àlá, ògo dẹ̀ ti lọ nìyẹn. Ṣùgbọ́n nípa agbára àdúrà táwọn máa gbà lónìí, tó o bá lè di rẹ lámùrè, tó o di rẹ mọ́ ṣọṣẹ́, Ọlọ́run àpọ́sítélì àdúrà wà láàyè síbẹ̀, kò lè kú láéláé. Ó gbàdúrà, "Olúwa, níbo la fi ògo mi sí? Ẹ bá gbógo mi jáde. Ẹ̀yin tẹ́ gbógo Jábẹ́sì fún, ẹ gbógo mi wá." Gbàdúrà, yes, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Níbo lẹ gbógo mi sí? Ẹ gbógo mi jáde. Ẹ̀yin, ẹ gbógo mi jáde. Ẹ̀yin abiyamọ, ẹ gbógo mi jáde. Ẹ̀yin ìyá ayé, ẹ gbógo mi jáde. Ẹ̀yin bàbá ayé, ẹ gbógo mi. Ẹ̀yin àjẹ́, ẹ gbógo. Call them by name. Ẹ̀yin oṣó, ẹ gbógo mi jáde. Ẹ̀yin emèrè, ẹ gbógo mi jáde. Ẹ gbógo mi jáde. Gbàdúrà, gbàdúrà. Jésù kéde Olúwa wa, àmín. Òkè ọgbọ́n oríire fún wọn tó bá gbàdúrà yẹn. Àpọ́sítélì àdúrà ní ẹni tọ́lọ́run pè, tọ́lọ́run sì ń fi agbára rẹ̀ múlẹ̀ nínú ìpè rẹ̀. N kò gbàdúrà nírú àdúrà báyìí kí ẹ̀rí má tẹ̀lé. Ó tẹ̀mí máa ní pé ènìyàn kan tó béèrè fún ògo rẹ̀ lásìkò yìí ti rí ògo náà gbà. Mo sì mọ̀ pé bó ti ṣe gba ògo rẹ̀ ní wákàtí yìí, ògo náà ò ní bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ mọ́. Ṣùgbọ́n máa ń dára kó sọ ẹ̀rí rẹ̀, torí ẹ̀rí tá a bá sọ ló fìdí múlẹ̀ tó sì dájú. Pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, bá bàbá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀rí rẹ̀, ká dé ọlá dé àdúrà, torí pé adé àdúrà yẹn yóò jẹ́ kógo rẹ̀ wà níbẹ̀ títí láì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè pàdé wa ní gbogbo àwọn ẹ̀ka tí a ti máa ṣe àdúrà báyìí. A wà ní YouTube Apostolic Church, a wà ní Instagram Embassy, a wà ní Facebook Redemption Camp, a sì wà ní WhatsApp Unity Parish. Ó lè darapọ̀ mọ́ wa. Mo mọ̀ pé Ọlọ́run mẹ̀síbòtè tí mo ń pè tọ́rọ mi yóò fara rẹ̀ hàn. Títí dàsìkò mìíràn táwọn máa pàdé ní wákàtí àdúrà, wòlíì rẹ, bàbá yín nínú Olúwa,